Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé akúbójú ọjọ́ ṣeré, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín. Ayé ọpẹ́ ọṣẹ́ lọ́dọ̀ sí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́ ló máa fi máa yọ fún wa. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Quick one. Àwọn ìdí tó jẹ́ wípé wọn ò lè rí ọmọ làkejì wọn kan ṣoríire. Áfríkà, irú ìran wo ló dá wa? Ṣé tó bá fi ilé ayé yìí sílẹ̀ fún Áfríkà, ṣá lè tún ṣe ṣá? Mo béèrè question ni o. Ó máa mú mi lọ gbogbo nǹkan lótìtọ́ àti òdodo. Tá bá máa sọ wípé, "Ah, ẹ wo ọmọ Nàìjíríà, ẹ wo ọmọ Yorùbá, òun ló ṣe lé nílùú òyìnbó, òun ló ṣe tọ̀hún." Kí ni percentage? Àwọn òyìnbó náà ń ṣe. Àwọn òyìnbó ń gbé ribiribiribiribi náà ṣe. Yes. Òyìnbó ń gbé ribiribiribi ṣe. Ó mú mi rántí fídíò kan tí màá lò lórí wípé, wọ́n ní tí ò bá dóko bàbá ẹlòmíì, tó bá wàá máa sọ pé oko bàbá tiẹ̀, òun ni the best. Ìgbéraga, mọ́tómọ́tó, èmi mo jù ẹ́ lọ, ẹ̀yin ò gbọdọ̀ tó mi. Òun ló ń fa gbogbo nǹkan tó pọ̀ jù nínú nǹkan tó ń kó bá wa aláwọ̀ dúdú. Brother wa kan sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn máa make sense o. Pé kí ló gbójúlé? Kí ló gbójúlé tó mi ṣe bí ọlọ́ba? Kí ló gbójúlé tó mi ṣe bí ọlọ́ba? Ẹ̀ṣẹ̀ ò pànìyàn lójú ẹ rí. Ẹ̀ṣẹ̀ ò pànìyàn lójú ẹ rí. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ màmí. One blow, one die. Ah. Ta ló kó bá Áfríkà? Báwo ló ṣe fẹ́ rí? Báwo lọ̀rọ̀ náà ṣe fẹ́ rí? Àyàfi tó bá jẹ́ pé ṣe ló kó ọpọlọ wa, kó ọpọlọ Áfríkà kúrò, wọ́n wá fi nǹkan míì wọ́n fi rọ́pò ni. Torí kó tó di wípé Áfríkà wọ́n máa lè máa bẹ̀rẹ̀ ká ṣẹ̀ṣẹ̀ máa fi máa ronú tọmọlàkejì wa. 80% nínú wa, tara ẹni nìkan, I don't care. Tí nǹkan tí wọ́n, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n lọ kó àwọn fídíò yẹn wá, kí n lọ kó wọn wá lóríṣiríṣi. Àwọn wo ló fa eléyìí? Àwọn wo ló fa eléyìí? Kẹ wá máa wo àwọn mọ́tómọ́tó, kẹ wá máa kọ́kọ́, kẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ wo àwọn kan, ká kọ́kọ́ fi ṣílẹ̀kùn wọlé náà. Kẹ ṣẹ̀ wá wo àwọn ńlá ńlá. Nǹkan tó fa, kí ló gbójúlé gangan gangan tó fẹ́ fi lọ dòpò iná mú tí iná wà nínú ẹ̀? Bóyá àìmọye èèyàn ò care wípé tẹ́mi yẹn bá máa jábọ́ kó jábọ́. Kí ló ń fa gbogbo 419? Kí ló ń fa gbogbo àwọn tó lọ ń ṣí ṣọ́ọ̀ṣì gan tó ń rí nǹkan mọ́ bẹ́ẹ̀? Torí àwọn tó yẹ kí ìjọba kán fún wọn ní discipline, tán kì í fún wọn ní discipline yẹn, tán mú jẹ. Òun ló fà á. Torí ẹlòmíì náà mọ̀ pé tèmi náà bá ṣe, tí n bá mọ̀ èèyàn, màá lọ gbé, màá ṣe, màá lo àṣegbé ẹ̀ tí ò sẹ́ni tó máa bí mi. But ìwọ tó bá ti jọ́ ọmọ, ó bá ti jọ́ ọmọ elénìyàn, ò gbọdọ̀ dánrú ẹ̀ wò. Ẹ wá wo ọ̀rọ̀ tí brother wa yìí sọ, kẹ wá wo ọ̀rọ̀ tí brother wa yìí fún lésì. Ẹ ṣáà fọwọ́ lẹ́rọ̀. Ẹ jẹ́ ká sáré lọ wò wá. Ẹ jẹ́ kí sáré lọ gbé wọn wá lóríṣiríṣi. Ojú tá máa fi wo ò ní fọ́. Etí tá máa fi gbọ́ ò ní di. Ó kọjá bẹ́ẹ̀. Ìgboro yẹn wá ń dàrú. Ó ń dàrú náà by fire by thunder. Ó kàn ń dàrú, ó ń dàrú, ó ń dàrú, ó ń dàrú sí i. Eléyìí ló ń pè ní ìgboro ti bàjẹ́. Ta ló máa bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ṣé báyìí ló fẹ́ máa rí lọ? Ṣé bó fẹ́ máa rí lọ lélẹ̀? Ẹ́? Ó yá, ẹ jẹ́ a sáré lọ wò wá. Let's go there.
Ẹ máa bá mi ká lọ.
Ní ID card.
Ẹ ó ní ID card. ID card rẹ̀, á mú ID card ẹ̀ síta.
Èmi náà wí bẹ́ẹ̀.
Á mú ID card ẹ̀ síta.
ID card wì kan ni mo ṣòlè.
Òní kó gbogbo wáyà ìhun náà ìsàlẹ̀ ó ti ká, òun ló ká gbogbo ẹ̀ tán ọ̀tẹ̀ ká. Ẹ̀ á yá kí á send rẹ̀ òun ra.
Come and video this one. This one is new. Look at this. Look, they just did this one now. They did it either yesterday or this morning. So they'll come to the middle of the road. By the way, this is highway, for God's sake. This is the central area of the FCT. They just removed this one too. And they are removing these things and selling them, for God's sake. They are selling them for scrap. Look at what somebody will do to government property. And later they'll blame the government for all the problems. It's easier for you guys to blame Tinubu, but look at what some idiot is doing to his own country. The record am. Bring them here, bring the camera here. So for those of you in Abuja, tag the FCT minister. Tag the FCT minister. This is what these guys are doing in Abuja. Come closer, come closer. So these scrap metal boys will come and open the road. This one can cause immediate accidents. This is another one. Most of these things are gone. Bring it, bring the camera here. Tag the FCT minister, Nyesom Wike. I'm a Nigerian. It is my obligation to expose what these guys are doing in Abuja. This is the federal capital city, for God's sake. Look at what they are doing. They are removing all these things and selling them. They are removing them and selling them. Bring the camera, bring it. What kind of country is this? They are removing it and selling it. The Panteka boys, the scrap metal boys are removing these things and selling them. Let's go back to that place. At the center of the road, somebody will just come and remove all these things that are for the sewage system. Tag anybody you want to tag. Tell them this is what they are doing in Abuja. They have removed this one as well. Bring the camera. At least this one is still intact. But they are removing them and selling them. So this one is still fresh. You see, they just removed this one. They just removed this one. Maybe last night. And damage your car and cause one serious accident. This is what these boys are doing in Abuja. Almost. Did you see that? See that? Watch what this car will do now. This car is not seeing what is going on. Record this car. You see? Almost. You see that? This is exactly what they are doing. They just removed this one last night. Bring the camera close. Bring the camera. This is the center of the road. You know,
This is how deep.
Take a wide angle lens. Let's let them see how this thing is. Just from under the bridge, if you are driving to this place, what is the name of this area?
Central area.
This place is central area. You see, he didn't see it. Most of them are not seeing it. This is the problem. This is the situation these boys are creating in Abuja. They are coming at night and removing all these metals and selling them for scrap. This is supposed to be government property, and some bunch of idiots are removing it and selling it. This is supposed to be government property. Tag anybody of influence you know in Abuja, Very Dark Man, you know, Nyesom Wike, anybody you know of importance, anybody that can make this information reach the authorities, tag them in this video. This is happening in Abuja. These boys are removing and selling all of them. There's one in front there again. Come. They just removed this one. All these things are new. Take a look at this. You see? They are removing them and selling them. This one too. They just removed this one. Video this one. They just removed it. Eh? This is what they are doing to the FCT. And later you say the government is not working. Later you guys will say that government is not doing their job. You blame the government for all the problems. And if government puts in place infrastructure, come on for road. If government puts infrastructure in place, these boys will come and remove it. This is what they are doing. Come and video this one. This one is new. Look at this. Look, they just did this one now. They did it either yesterday or this morning. So they'll come to the middle of the road.
By the way, this is highway, for God's sake. This is the central area of the FCT. Close to the, is that the Ministry of Agriculture? What is the landmark there? Let's see. Bank of Agriculture. Close to the Bank of Agriculture. The other side of the lane. This is the Bank of Agriculture, and this is what they have done. They have pillaged all of these things. All of it. See, bring the camera here. They are removing everything. We always blame government for the, look, they are cutting these ones. They are bringing machine and cutting them. Look at what somebody just did here. Take a look at this, for God's sake. This is supposed to be the Federal Capital Territory. And all these boys are removing these things and selling them. There should be serious punishment for people like this. Come, come, let's see this other one again. They remove all these things. This is another one. They just removed it. They just removed this one too. And they are removing these things and selling them, for God's sake. They are selling them for scrap. This is happening in the Federal Capital Territory. Tag the FCT minister, tag people of influence, Very Dark Man, anybody in Abuja that can make this information get to the authorities. Tag them and share this video to them. Share this video as many times as possible. Let it get to the appropriate authorities. This is what is going on in the FCT Abuja. These boys that are scrap, you know, are selling scrap and metals, are coming to the center of town at night, removing all these things. Look at what somebody will do to government property. And later they'll blame the government for all the problems. It's easier for you guys to blame Tinubu, but look at what some idiot is doing to his own country. It's the same thing all the way to this place. It is just behind the Bank of Agriculture. These two bridges here, in between the bridge, the Bank of Agriculture, tag the FCT minister. This is what these nitwits and criminals are doing. It is my obligation as a Nigerian to continue to share things like this. I will continue to expose some of these things going on in the FCT.
Alhaji Wasiu Ayinde tó lose mother wọn, Ọlọ́run á tù yín nù, Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́yìn màmá dà. May her soul rest in peace. Àmọ́ mo ń wo fídíò kan sìn, fídíò kan circulate online lórí private conversation tẹ́yìn àti president Alhaji Wasiu Ayinde àti president ọjọ́ ní tó ń kí Alhaji Ayinde fún ti màmá wọn. Mi ò rò pé ó yẹ kí irú fídíò yẹn, mi rò pé ó yẹ kó jẹ́ nǹkan tí ó máa bọ́ síta gbangba. President of Federal Republic of Nigeria la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ó pè yín, ó ń kí yín, ẹ ní láti put fóònù yẹn sí speaker. It shows your level of exposure. I'm sorry to say this, Mayegun, with due respect, level of exposure yín ò tó rárá. It shows you are not civilized. Odidi president ń pè yín, ẹ̀ ń fi conversation ẹ̀yin àti president, ẹ̀ ń fi conversation ẹ̀yin àti president sí speaker. What does that imply? Kí gbogbo èèyàn lè mọ̀ pé president pè yín. Kí lẹ tún fẹ́ náà? Everybody mọ̀ pé ní cordial relationship pẹ̀lú president. Now, enough, ìyẹn lásán, it's enough for you. Kí ni nǹkan tẹ́ fẹ́? It's an embarrassment to the office of the President of Federal Republic of Nigeria. Nǹkan tẹ̀lé rọra ṣe yẹn kò ń ṣe kọ́ kékeré o. Àfi tán bá kàn fẹ́ bá yín fojú fò lókù. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn, àwọn DSS lè pick yín up lé lórí. Ẹ need láti expose the call. Private conversation ló yẹ kó jẹ́. Even kẹ́ wà láàrin èrò gan, kí president pè yín gan, ó yẹ kẹ́ excuse ara yín, kẹ́ rọra bọ́ síbi tí àwọn èèyàn sí ni, kẹ́ dẹ̀ receive call yín. Sí nǹkan téèyàn fi ń dẹmọ lórí yẹn náà. Ẹ mọ iye àwọn tí president ti pè tó jẹ́ pé ẹ̀ ní fojú sí wọn lára pé wọ́n ní contact president gan lọ́wọ́ ni tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ kankan. Èyàn ò ní láti wà pompous, láti wà arrogant lórí gbogbo nǹkan. I love your music o. I'm one of your fans. Mo dey like music yín, but òótọ́ ọ̀rọ̀ kìíní kan má sọ̀hún. Tójú bá ń ṣe pin, èèyàn máa yọ, èèyàn máa fi hàn ojú ni. You don't expose the call of President of Federal Republic of Nigeria. It's obnoxious. Kò bójú mu rárá.
And ó dẹ̀ yẹ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ tender public apology, kẹ́ ẹ apologize to the office of the President of Federal Republic of Nigeria, kẹ́ ẹ apologize fún President Tinubu gangan aṣíwájú, kẹ́ ẹ dẹ̀ apologize fún Nigerians. Relationship yín, àárín ẹ̀yin méjèèjì ló wà. Bẹ́ẹ̀ ṣe bá president sọ̀rọ̀ gan, issue míì tún nìyẹn, but ìyẹn ò kẹ́ anybody. But torí pé ẹ ti jẹ́ kó bọ́ síta yẹn, ó ti káàkiri orí social media, so ìyẹn làwọn èèyàn ṣe máa tẹnu bọ̀, ìyẹn làwọn èèyàn náà ṣe l'opportunity láti dá sí. It doesn't speak well of you. Ara nǹkan tá a dẹ̀ ń sọ nípa personality yín nìyẹn. It doesn't speak well of you. Tẹ bá fẹ́ fìyàn sí speak, even tẹ bá fẹ́ fìyàn sí speaker, kó má jẹ́ president gan, as ẹni tó wà exposed, tó wà civilized, ẹ máa jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé ẹ ti put ẹ on speaker o. Béèyàn ṣe máa ń ṣe nìyẹn. Ó tàbùkù president, ó dẹ̀ tàbùkù àná.
Ó lọ bá sister ẹ̀ lọ́hùn ni o. Ẹ ṣé o. Wọ́n á máa ṣe meeting, wọ́n á máa ṣe meeting wọn lọ́hùn.
Ẹ̀mí aago.
Àmín sà, àmín sà, àmín sà.
Wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín. Àkànbí, ìwọ náà pẹ́ fún mi. Thank you very much, sir. Thank you, sir.
Ọlọ́run ní bí àjẹ́ o.
Àmín. Ah, ìgbà tí wọ́n wà mẹ́ẹ̀, báwo ni ìyá ṣe máa jẹ mí? Ah, ìwọ bàbá mi, ìwọ president, bàbá mi president, ìyá máa jẹ mí ní Nàìjíríà ilé ìkọ́, kì í ṣe Nàìjíríà tí wọ́n mú dání yìí.
Ìyá níjọba ìyá níjọba kú ọ̀run.
No, ìyá oníjọmọ kú ọ̀run mẹ́kọ̀ọ́ níjọba aṣíwájú náà. Ah, ah. Thank you very much, sir. Thank you, sir. Thank you, sir.
God bless you.
Thank you, sir. Thank you. Safe trip back home, sir.
The video that had the two sons of Chief Razak Okoya, spraying money in an inappropriate manner and with the policeman in tow. And I think that that was a very, very unfortunate thing. I hope that the chief, though he's elderly, but I hope that the mother of the children, who is a much younger person, will be able to get these kids to put a stop to what I consider complete and arrant nonsense. It is important. The legacy, the Okoya legacy, must not be rubbished. More so in the lifetime of Chief Razak Okoya, it mustn't. And I know that young people can be overzealous, but I've seen videos that made it, that I've seen videos before this that made me, when I now saw this particular one, it was like, okay, this is the icing of the cake. The truth is this. Anybody, for that matter, should be very, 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 very careful and circumspect about putting your personal life in the social media. It never pays anybody, to be honest with you. Yeah, I've just built it. When I see these things, oh, somebody just built a mansion. I think I saw one musician too, he's still building, never built finished, and showing everything at all. What do you actually gain from that? I don't get it. I just don't get it. It's a phenomenon that I think will ultimately destroy our society, in line with what Laura had just said. But the unfortunate, let me now take the scenario itself and take it one by one. The policeman that was attached to these two guys, now I don't know how many policemen are attached to the family, which is one of the problems we continue to have. I don't believe policemen should be attached to anybody. I believe security should be general. Now, if you need extra protection, and I've always said this, the easy solution in the Nigerian context is to license one or two private guard companies, license them to carry firearms, and they can then provide. But this thing about walking around with policemen in full uniform, somebody has to put a stop to it. It's completely ridiculous. Some young chap from nowhere has two, three, four policemen walking around with them. Everybody wants to pretend to be a top gun, to be a big man, to be seen, to you know. And I don't think we can continue like this. I don't think so. We've seen scenarios where you find some with 5, 10 in pickup cars. Go to any of the nightclubs or the lounges in Lagos and take a census of those who will be outside. But what happened in this case, we now heard that the police picked up their own man.
I don't know if as at now he's in detention, but I think the police got the approach completely wrong. You got a sense that the crime has been committed. You didn't pick those who you thought committed the crime. You're picking the accessory.
Ẹ tí ì rí nǹkan kan. Èyí tí mo wá lọ gbé wá ń sìn yín, tàlárí bá wí abájọ tí ẹnu tó fi ń kùn Ìgbòho Òòṣà, ẹnu kùn Ìgbòho Òòṣà yìí pé kí ni ẹ ó fẹ́ pín, kí ló jẹ́, kí ló já mọ́, ó fẹ́ pín lò. Ó fẹ́ pín lò, ṣó wá tọ́ sí ni, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Torí pé kí ni? Torí wípé ìbàjẹ́ tó ń ṣe, wọn ò fẹ́ ronú pìwàdà, wọn ò fẹ́ ronú bí Ìgbòho ṣe ronú wípé, ah, mi ò mú nǹkan kan wálé ayé, mi ò ní mú nǹkan padà lọ síbi kankan, mi ò ní wo ọlá wípé ebi ò pa mí, kò ṣe pé àwọn ọmọ mi ò rí nǹkan tó máa jẹ, mi ò ní wo ọlá yẹn kí n má dá sí nǹkan tó ń lọ yìí, eléyìí pọ̀ jù. Bó ṣé àwọn eléyìí ṣán wo ọlá yẹn? Ṣe rí bí Wàsíù Àyìndé bó ṣe ń bá president ìlú sọ̀rọ̀, odindi nation? Kó tiẹ̀ jẹ́ pé ẹjọ́ ṣàwo kẹjọ́ ṣe múlẹ̀ gan, ó dẹ̀ mọ̀ wípé on record ẹ̀. Ẹ́ ta ló máa mú mi? Ẹ̀yin wá fẹ́ lọ sọ pé ẹ fẹ́ pín nǹkan kan, ibo ni a ti fẹ́ bẹ̀rẹ̀? Toró mọ nǹkan tó wà nídìí ẹ̀. Aláwọn tán pọ̀ tán ń dì wá lọ́wọ́ mú báyìí nínú àwọn ọmọ Yorùbá tó ń wà lókè, tó jẹ́ wípé owó rọ̀bìrọ̀bì làwọn fi ń ṣe, owó ẹ̀jẹ̀, owó ìlágùn àwọn ẹlòmíì làwọn fi ń jẹ́ èèyàn ńlá, làwọn fi ń ṣe ẹni yìí kákàkiri. Inú wọn ò lè dùn sí ìrìn àjò yìí, inú wọn ò lè dùn sí Ìgbòho. Wọn máa wo Ìgbòho bí ọ̀tá wọn, torí àwọn náà mọ nǹkan tó wà nínú ẹ̀ wípé, ah, tírú eléyìí bá ṣẹlẹ̀, àwọn òfin á jáde lóríṣiríṣi. Ẹ wo ti ọmọ Àríṣekọ́lá, ẹ wo bó ṣe náwó ọlọ́pàá ṣe. Èyí tí mo fẹ́ gbé wá ń sìn yín, èyí tí mo fẹ́ gbé wá ń sìn yín, ah, ìyá bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, tó bá gbọ́ wípé e shock you, mo dẹ̀ ń wò báyìí, mo fi Ọlọ́run búra, ara mi dẹ̀ ń gbọ̀n wípé oh my God, ara mi tún gbọ̀n. Oh. Inú wọn ò lè dùn sí Ìgbòho, inú wọn ò lè dùn sí Ìgbòho. Ẹ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa fi Ìgbòho ṣá sílẹ̀ o, ẹ bá wa fi Ìgbòho ṣá sílẹ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, bla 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 bla. Irọ́ ló wà ní gbogbo ẹ̀, irọ́ ni, irọ́ ni. Àwọn Bọ́lá Ahmed Tinubu nìkan kọ́, àwọn kọ́ náà, àwọn nìkan kọ́ ló ń fà ọ̀rọ̀ ìrìn àjò yìí, àwọn nìkan kọ́ ló ń fà á sílẹ̀. Àwọn tó ń fà á sílẹ̀ wọ́n pọ̀ times thousands ju àwọn tó ń fà á sókè lọ. Ọ̀run wá ń wo àwọn tó ń fà á sókè yẹn, ọ̀run wo torí àwọn, ah, wọ́n bá àwọn èèyàn fínra gan, I'm telling you. Sure, nínú àwọn tó ń lè di ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kan tójú ti rí, nǹkan tí ó tójú ti rí, ah, ṣọ́mọ Haúsá ló ń bá wọn fà? Mélòó ló fẹ́ wá sọ síta ń bẹ̀? Ọlọ́run ṣàánú fún wa o. Gbogbo àwọn báyìí ni gbogbo àwọn ajẹfàṣ jẹ epo sára tàbí báwo ló ṣe ń pè é. Àwọn tó jẹ́ wípé àwọn nígbàgbọ́, wọ́n ní believe, ó dẹ̀ dùn mọ́ wọn nú kán wá máa tẹ bẹ́ẹ̀ lílé wọn, kán fi máa proud wípé ẹ Kán lọ gbé rice lọ, ẹ lọ gbé rice lọ. Mo ní charity, ẹ mọ bí kinní kan, ẹ gbé rice báàgì 100 lọ fún kinní kan, ẹ fáwọn alásàlátù kan ní 1 million, ẹ fáwọn church kan, bí káwọn èèyàn máa jẹ́ bí atọrọ bárà, atọrọ owó, káwọn èèyàn máa ní meaning, káwọn èèyàn máa ní value lójú wọn. Irú ayé tó like nìyẹn, irú ìgbésí ayé tó hug nìyẹn. Etí mo fẹ́ gbé wá, ẹ̀kẹ́ wá wo, ẹ wo, ẹ. Ah. In short, irú time ìgbà yẹn gan, òun ló yẹ kán lọ bá irú governor ìlú yẹn tó bá jẹ́ pé wọ́n fẹ́ gba, wọ́n fẹ́ overthrow lẹ̀. Nàìjíríà nìkan lè máa ti rí. Màá wá fi ìkan kún. Níbi tí ẹ máa ti rí president tó ń rìn káàkiri nínú ìlú torí pé ó ṣe dáadáa. Táwọn tó ń wà lẹ́gbẹ̀ẹ́ títì lọ́tùn lósì tó ń kí, tó ń gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀, tó ń ṣe àdúrà fún. Ibẹ̀ lẹ ti rí president nínú Nàìjíríà. Ẹ má jẹ́ kí n exaggerate. Mọ́tò ẹyọ, mọ́tò tó ń tẹ̀lé èèyàn kan, ẹ̀yin náà ẹ máa rí. Ẹ kà báyìí, bóyá tẹ bá lè rí kà ni. Tẹ bá lè rí kà ni. Ìyẹn ò tún wá tó. Ah. Mi ò ní gbà wá lákòókò. Fídíò méjì péré náà ni mo fẹ́ gbé wá. Or mẹ́ta. Màá gbé ti president tó ń lọ, tó ń wo nǹkan táwọn aráàlú ń ṣe, bí Nàìjíríà ṣe rí láyé àwọn ìgbà kan. Torí ẹ̀ la ṣe sọ pé irú àkókò tó ti kọjá lọ kò lè padà wá sí Nàìjíríà. Ó máa máa worst sí lójoojúmọ́ ni. Èpè kọ́ bó ṣe lè ń kọ́ mọ́. Ayé tó bá máa mú pé president ń rìn láàárín ìlú nínú ọjà ní Nàìjíríà, àyàfi tí ìlú yẹn tó bá ti pín. Because president mọ nǹkan tó lọ bá ń bẹ̀. Àwọn governor náà, àwọn náà níṣòro tiwọn. Nàìjíríà kọ́kọ́ níṣòro tiẹ̀ torí àmì tó bí Nàìjíríà kò ní bàbá, kò ní ìyá, ó kàn wọ, ó jábọ́ látọwọ́ àwọn kan ni. Ẹ má jẹ́ n gbà wá lákòókò. Ó ṣe ní láàánú. Ó ṣe ní láàánú. Àwọn eléyìí ò lè, wọn ò lè dùnnú tí Ìgbòho, wọn ò ní lè dùnnú, wọn ò ní yọ́nú sí, wọn ò ní yọ́nú sí Nnamdi Kanu náà. Wọn ò lè yọ́nú sí wọn. Ẹ̀yin níbi tá a ti ń jẹ àbùjẹbùdànù, ẹ̀yin wá fẹ́ sọ pé kán pín kinní, kẹ wá máa kẹ́ everything wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe kinní. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ah, ìta ń jẹ ta kan ń bù yìí. Hello, Baba Bọ́lá Ahmed Tinubu. Ah, 50 million, 50 million báwo? 50 million kéré jù. Ah, ọmọ yẹn fẹ́ ṣe birthday ni. Okay, okay, màá ní kán ṣe sí. Ẹ wo bó ṣe ń bá president sọ̀rọ̀. Ẹ wo, just imagine. Well, mo kí brother wa tán bá wa fún wọn lésì dáadáa ṣá. Tí ò bá dẹ̀ tó, ẹ bá wa type ẹ síbẹ̀. Ẹ jẹ́ ká sáré lọ wo àwọn fídíò eléyìí náà ká tó máa mú ètò wa sópin. Ẹ máa bá mi ká lọ. God bless you.
Bonjour, bonjour. Comment vous allez? Yika lafi. Zakramba. Tum kibare. Yam yika lafi. Fãa keemame. Ah, d'accord. Tõnd waame na n pʋʋs yãmb yibeoogo ne tʋm toog. Ami, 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 ami. Inchallah, merci beaucoup. Ami, ami, ami.
Guys, the number of security present at the burial of Zenco's mother, it's unimaginable. I dey tell you, just carry your eye, dey view, dey see. Security, every angle, anywhere. Na one man hire all these people. Even election in Nigeria never get this kind security. I dey tell you. But one man for a mama burial pulled this security and paid them. Ah, this is what I call capacity. Capacity. E choke for here. This money, this Oga Zenco na talk and do. No be cho cho cho. This one na real cash talking here. So many people that attended this burial, seriously, it's like just like, a memorable event. If no be say na, kpai person dey go. They for talk say make this thing dey happen, periodically from time to time, but nobody want kpai. So we are not praying for that. But guys, this event na total shutdown. When I mean shutdown, na shutdown. Kanayo dey see that senator, that first senator, e dey. In fact, I can't even mention. They plenty, like, oh my God. Artists, is it Davido? Is it Phyno? Is it Flavor? Who I go mention? Like, uh-uh. One man took care of all this, Oga Zenco. And na dollar. This thing na pack of dollar, wrap of dollar. Oh my God. Money no be water, money na ocean. For this one, money na ocean. If you understand, you understand. Money na ocean. See Flavor, Flavor performing. This is Phyno, Phyno performing. So many people, so many artists were on board. They performed. You know, you trust Cubana Chief Priest now. He like enjoyment. See OBO. Immediately OBO entered, the stage changed. Everybody dey hail. Everybody dey happy. Oh my God, oh. This one not be small thing. This, in fact, it turned to carnival. Just dey watch, dey see. Notable, notable, heavy, heavy, you know, people that matter. Oh, My dear, make money, oh. See, if you make money, plenty people would like to associate with you. See B-Lord, see Aki and Popo, see so many of them. See, plenty people came for this. When I mean plenty people, I mean people that matter. See Obi Cubana. See how they are spreading dollar. Now dollar, no be naira. Nothing like dollar. And no be 20 20 dollar, 100 100 dollar. You tell me say money no be ocean. Money na ocean, joe. And guys, you know one thing I found out about this man, Zenco. Na very quiet man, no. Wallahi. He doesn't make noise. Eh? Igbo get people, oh. Igbo get people. See, this man quiet die. Many people don't even know about him. Not until this event. He just showed up like, vam. No dey make noise. Billionaire with steez. You know that kind of thing. Zenco is a billionaire with steez. No be cho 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 billionaire. Money na ocean. Money really went inside here. Oh, OBO and Zenco. I beg guys, more they pray for money. Oh. Money is good. For in fact, for everything about life, money is good. Money dey kajad, it's good. All right, though. I'll see you guys later.
Aṣíwájú ọ̀gá mi Tinubu. Tinubu. President Nàìjíríà Àkànbí Adémi.
Àkànbí Adémi.
Gbogbo ọmọ Nàìjíríà wọ́n ní kí yín.
Wọ́n ní kí yín.
Wọ́n ní torí pẹ̀lú lọ́kọ̀rin Àyìndé Wàsíù. Bí bá ṣíwájú ọ̀gá mi bò bá wọlé.
Bó bá wọlé.
Àní bá ṣíwájú ọ̀gá mi bò bá wọlé tán.
Bó bá wọlé tán.
Gbogbo aráàlú Nàìjíríà Tí ó ní alọ́wọ́lọ́wọ́.
Alọ́wọ́lọ́wọ́.
Èèyàn tó ń tẹ́ lọ́hùn àròjù Ọlọ́run.
Àròjù Ọlọ́run.
Òótọ́ ni mọ́mọ́ ìṣe wá sí ìlú aṣíwájú àṣẹ.
Aṣíwájú ṣe é.
Akọ̀bí ọ̀gá mi ẹ̀gbọ́n wọn ayé ń wí.
Ẹgbọ́n wáyé wí.
Gbogbo aráàlú ará ń kọ́ wá nínú aláìdè ẹ̀wọ̀n ń ṣe sí.
Ẹ wá ń ṣe sí.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ nílẹ̀ ìpẹ̀lú ọ̀rọ̀ àtàlà ọ̀wọ́ gọ́gọ́.
Ọ̀wọ́n gbogbo.
Èèyàn tó ń gbọ́ oṣù kò lè fi ṣe nǹkan.
Kò lè fi ṣe kankan.
Èmi náà kò pa síwájú ọ̀gá mi àánú lóní.
Àánú lórí.
Gbogbo nǹkan lọ́lọ́run fún ẹ, Àkànbí aṣíwájú.
Àkànbí aṣíwájú.
Kò tó gbọ́rọ̀ Nàìjíríà kò tó gbé sórí.
Kò tó gbé sórí.
Àkànbí ọ̀gá mi ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Ẹjẹ́ wa ń ṣe sí.
Àwọn aráàlú wọ́n ń tọ́ wọ́n ń sunkún ìyà ìjẹwà gbogbo aláìdè kò tún sí náà.
Kò tún sí náà.
Báwo ló ṣe wá jẹ́ aláìdè ẹ̀jẹ̀ wa ń ṣe sí?
Ẹjẹ́ wa ń ṣe sí.
Àwọn èèyàn bàjẹ́ àríjẹ́nìdì máa dàrú ẹ̀ wá bí forí pamọ́ sí.
Ẹ wá bí forí pamọ́ sí.
Akọ́bí, Akọ́bí, Akọ́bí. Báwo aráàlú sọ ẹ̀ mọ́kàn tí ikú?
Ẹ má kọ̀ tí ì kú.
Aláàánú ni Àkànbí aṣíwájú.
Àkànbí aṣíwájú.
Gbogbo ọmọ Nàìjíríà à ń bínú.
À ń bínú.
Gbogbo ọmọ Nàìjíríà à ń bínú.
À ń bínú.
Àwọn oníṣòwò ńlá yìí wọ́n ń bínú.
Wọ́n bínú.
Ẹ̀wọ̀n tọ́wọ́ dọ́là àdàmọ́ wà lọ́wọ́.
Dàmọ́ wà lọ́wọ́.
Ọ̀rọ̀ wọn jí mi gbé ní Nàìjíríà ojúṣe wá jẹ́.
Ojúṣe wa jẹ́.
Àkànbí Adẹ́mi ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Ẹjẹ́ wa ń ṣe sí.
Mo wá ń bá aráàlú ẹ̀jẹ̀ ní sùúrù Fákànbí.
Fákànbí. Fákànbí.
Mo ń bá aráàlú ẹ̀jẹ̀ ní sùúrù Fákànbí.
Ẹjẹ́ ní sùúrù Fákànbí.
Gbogbo tó wà nílẹ̀ yìí làkànbí mi máa tún ṣe.
Ṣé inú àwọn eléyìí, ṣé inú wọn lè dùn sí wa? Ṣé inú àwọn eléyìí, ṣé inú wọn lè dùn sí ìrìn àjò tí Nnamdi Kanu sọ wípé àní ẹ jẹ́ ká lọ sẹ́ẹ̀, tí Chief Sunday Igboho náà sọ wípé eléyìí náà ti tó o? Ṣé inú àwọn eléyìí, ṣé inú wọn lè dùn? Ẹ̀yin náà ẹ filẹ̀ nínú comment section yín. Ẹ wo bọ́n ṣe ń ṣe yán bí ọkà, bóyá ń ṣe yán bí iṣu ni, bó bá ṣe wù mí, èyí tó bá jẹ́ ń bẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin lè máa máa bá, èmi náà lè máa máa rí. A ní fojú sunkún ara wa. Ẹ̀mí gígùn àtàláfíà, Ọlọ́run Elédùmarè á fi ta wá lọ́rẹ. No going back ni o. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Wọn ò ní sí pẹ̀lú òkú ẹ̀. Ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ilẹ̀ ìlérí yẹn, Ọlọ́run ò ṣe mistake láti dá wa sílẹ̀ ìlérí, láti ṣe wá ní ẹni tí gbogbo ayé máa mọ̀. Ọlọ́run ò ṣe mistake. Olórí la ṣèyàn. But àkókò ti tó láti bọ́ nínú oko ẹrú. Ìgbà wo ni? A mọ àkókò wo ni, but a mọ̀ wípé very soon, lágbára lọ́wọ́ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Ẹ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀. Tó bá jẹ́ pé àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Kẹ́ dẹ̀ bá wa like ètò. Ẹ ṣé gan ni. God bless you. Bye for now. One love.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, A ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà níléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.